Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful and wonderful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like and share our videos, subscribe to our channel, and hit the notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please, no derogatory comments. Till we see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Fi wọ́n sílẹ̀, ẹ má ẹ̀ka kàn tún dákún nǹkan tó ń pass through. Ṣé ẹ ti gbọ́, èèyàn mi? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn. Ṣé ẹ gbọ́?
Ok, Mr. Legba, ẹ ṣé, ẹ ṣé gan.
Ẹ jẹ́ kí n play eléri ibú Ìyábọ̀ Òjó, torí mo rí pé alákọ̀ọ́rí kan lọmọ òun amútẹ̀ ṣe pípọ̀ mọ́.
Lady. I don't call person boss lady, but when I say you are a boss lady, you are a boss lady. Dorcas is a boss lady.
Ṣe gbọ́?
And God bless Dorcas. God bless Dorcas because she's doing fantastic well. Boss lady. I don't call person boss lady, but when I say you are a boss lady, you are a boss lady. Dorcas is a boss lady.
Ṣe rí pé orí ọmọ yóò pé rárá? Ìyábọ̀ Òjó lẹ̀ ń gbóhùn ẹ̀yẹn o. Ìyábọ̀ Òjó lẹ̀ ń gbóhùn ẹ̀yẹn o. Tàbá wá sọ pé ọmọ Ìyábọ̀ Òjó yìí tó lóun Alice Òjó àbí kí ló pera ẹ̀, ẹ bá wá rí tán bá sọ pé wọn ò ní filẹ̀, àná á máa ṣèyàn pé à kò dẹ̀ sọ̀rọ̀, àṣé ọ̀ǹdájí ó ń ba nǹkan jẹ́. Olórí ibú ẹ̀ ń sìn ń gbò lọ mú àyàmú kínní kan Alábìkẹ́ tó mú mọ́ra tó kú bọ̀dí. Ó dẹ̀ mọ́ bí tí Alábìkẹ́ ti ń bọ̀, ó dẹ̀ mọ́ àwọn tó ń bú Ìyábọ̀. Wàá wá gbẹ̀yẹn sínú movie rádaràda tó lọ́ọ́ fẹ́ ṣe àríńsù àbí kí ló pe movie ìranù tó ń polówó. Àwa ló dé sinimá house kan, wọ́n wá sọ pé wọn ò ráríńsù. Wàá wá máa sunkún pé òun mọ tó fà ara ohun tó fà náà rè àfọwọ́fà. Ẹ̀rí oko kúnlẹ̀ abẹ́rí kúnlẹ̀ kẹ́ tó lọ gbin ẹ̀pà sí i. Orí àwọn ní ó tún wá wò bó ṣe wá ń ṣèdí Esabod. Ìsìn ló ṣẹ̀ṣẹ̀ mẹ́pọ̀ ní boss lady nígbà tó ń jà lọ́wọ́. Táwọn rádaràda kan tó ṣorí bó orí ẹja ìfọ́lò ìyẹn Fọlá Tinubu tíyẹn náà ń pariwo. Of course, n táwọn fẹ́ jẹ náà kò jẹ́ kán gbọ́ mọ́ anyway. Wọ́n ti mọ̀ pé táwọn náà bá pariwo, ó ṣeé ṣe bóyá movie tó fẹ́ lọ tó fẹ́ ní kán appear, ó lè má possible mọ́. So àwọn náà ń pariwo, "Yes, boss lady, boss lady." Ṣé bí ti ṣe Fọlá Tinubu ìná ní kó wá gbalé tó ń ṣépè fún gbogbo wọn? The same Fọlá Tinubu yìí náà ní ó yá o, ilé ẹ ti dé o, tó ń ṣépè fún gbogbo wọn. Orí Fọlá náà fi gbowó títí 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 títí, orí ò ra kẹ̀kẹ́. Yàtọ̀ sí èpè ìpìnì tán fún kó máa fáwọn ọmọ wọ́n ṣáà máa jẹun kó máa kọ́. Hello, kó má bàa kú.
Ẹ má sọ̀rọ̀ nípa Ìyábọ̀. Ìyábọ̀ is trying to promote her movie. Ó fẹ́ kán máa dárúkọ wọn ni. Ó fẹ́ achieve nǹkan kan ni.
Ah, ok, kò sí problem.
Please ignore her, ignore her.
Kò sí problem.
Thank you.
Yeah. Ẹnìkan kan promote ẹ̀, èpè ni mò ń gbé iṣẹ́ ń bíbà yìí. Tó bá dẹ̀ jẹ́ pé pè yẹn ló pè ní promotion ni, àjẹ́ pé kò lè kú rí bó ṣe wà yẹn. Ìyẹn Ìyábọ̀ Òjó lè à ń sọ o. Ipò tiẹ̀ lọ ṣe mistake ń pariwo "trash lady, trash lady, trash lady." Promotion ògan ló fẹ́ ní pẹ̀lú àwọn tó kó mọ́ra yẹn? Tó bá wá rí tí Fúnkẹ́ Akíndélé ń ṣe rere, ara wa máa ta wọ́n. Tó bá rí páwọn kúrò lójú kan, wọ́n á wá máa bínú.
Àti rádaràda tó pe rẹ̀ ní Tóyìn yẹn. Wọ́n wá máa wò pé kí làwọn fi ṣe orí nígbò jẹ́ pé orí burúkú tẹ́ ẹ gbé wálé ayé, kẹ́ lọ́ máa kọ́ àwọn wèrè àtàsínwín, kẹ́ láwọn ẹlẹ́ni fẹ́ máa fi ṣe movie. Ó kàn bọ́ sọ́jà, ó lọ kó wèrè kan tó tiẹ̀ mọ̀ rí, oníkíyẹn náà máa bọ̀ nú movie. Kí ló fẹ́ ṣe tó fẹ́ impress èèyàn? Kí ló fẹ́ sọ táwọn èèyàn fẹ́ ní pé à eléyìí ṣe nǹkan kan spectacular o? Ìwọ ọmọ tó ń pè ní movie ni ó dàbí pé orí ẹ, Ìyábọ̀ Òjó, dàbí pé orí ò pé dáadáa, ò understand tó ń pè ní kéèyàn ṣe movie gidi. Ṣó ráwọn stars tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, tó bá wà nú movie, kọ́ rẹ́rìn lásán, àwọn èèyàn fẹ́ gbọ́, kọ́ wúkọ́ lásán, àwọn èèyàn fẹ́ mọ̀. Irú ẹ̀ làwọn bàbá Sùwé láyé ìgbà tiẹ̀. Kó tẹ̀lé kó. Yes.
Ẹ rọra, ẹ má bínú pé mo sáré dọ́rọ̀ mọ́ yín lẹ́nu ẹjọ́. Mo ti máa ń ṣàkíyèsí yín. Mi ò tí ì rí yín pé ẹ antagonize Ìyábọ̀. Ẹ máa ń sọ pé kán fi í lẹ̀. Ẹ̀yin ò ń tètè yára láti máa disrespect èèyàn àbí láti máa kó nǹkan fún èèyàn. Nǹkan tó mú yín tẹ́ fi bọ́ta sọ̀rọ̀ lẹ́nu yìí, ah, ó jẹ́ pé ó ti gun igi kọjá ewé. Because you rarely go for anyone, you always leave them to do their thing. Nígbà tí mo rí gbogbo àwọn kinní yẹn lórí ọ̀dọ̀ Láyọ̀, mo wò wípé báwo ni bèbí ṣe fẹ́ tà. Àwọn àǹtí kan tó sọ ká má sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, a ní sọ̀rọ̀ ń pa ẹ̀, a ní orúkọ iṣẹ́ tó, I mean, fídíò tó gbé jáde. But it must be, we must create an awareness that how can you make it in life? Orí olórí, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, ẹ lọ yáwó, àbí tó fẹ́ sọ fún mi pé owó tí ẹnìkan ló fi ṣe iṣẹ́ tó lọ, iṣẹ́ tó ń ṣe yẹn, owó tí ẹnìkan ló fi ṣe, ó wá lọ kó gbogbo àwọn èèyàn tó wà ní fracas sínú eré. Ẹ wá máa bínú gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, ẹ máa bínú Tóyìn, ẹ máa bínú Fúnkẹ́ wípé ah, àwọn ó ṣe jẹ́ pé àwọn nìkan ni. How can you make it? Ọlọ́run ọba ló ń dá sẹ̀ríà fún bèbí yẹn. Ẹ má a gbọ́dọ̀ máa sọ pé bí Lizzy ṣe ń kó fún wọn yẹn ó pọ̀ jù. Lizzy mọ nǹkan tó rí. Lizzy is into acting. She knows the ins and out. Òun ni wọ́n ń fi nǹkan gún, òun ló rí gbogbo ẹ̀. Ṣé a máa sọ sí pé Lizzy ò jàre wọn báyìí, bàbá?
Ah, ah. Ó jàre, ó jàre bàjẹ́.
Ó jàre wọn.
Bàjẹ́.
So àwọn èèyàn yẹn ṣe rí, Ìyábọ̀ has been in fracas from day one. Tí wọ́n bá ti máa wà ní fracas, òun bá lè ń ṣe nǹkan, má kó àwọn tó wà nú ẹ̀ tó ń kọ́ sí wàhálà. Ṣé nǹkan tí Alábìkẹ́ ń ṣe yẹn ṣó right? Ṣé nǹkan tí ọmọ tí kí ló ti ń pè, Tinubu Fọlá tó ṣe ó right? Ó pàdé àpò pọ̀ mọ́ àwọn tó ń gba owó tipátipá, ó fi tipá, Dorcas fi tipátipá gbowó lọ́wọ́ èèyàn ní o. Extortion. Ó wá jọ pé owó yẹn, ó tún wá lọ sórí social media wípé wọ́n gbé mọ́tò fún ẹ, wípé ẹ kinní kan ṣe kinní kan, èmi ní mọ́tò, èmi mo ní mọ́tò, ẹjọ́ ń ṣe àpapín. Ó wá rírun nǹkan bẹ́ẹ̀ yẹn, òun ló tún wá gbé wá sórí social media tó wá sọ pé wọ́n ń bẹ́ ṣe rí. Wọ́n kàn máa, wọ́n máa dó ogbó yín pa ni, ẹ̀ ní rí nǹkan kan.
Wàláì.
And you cannot make it. When you are bringing someone down, when you bringing someone down, you will never get up. It's the law of karma. You will never get up in life. Nǹkan tí mo rí pé ọmọ yìí ń ṣe nìyẹn. Ayé Ìyábọ̀, ẹ má bínú o, ayé ẹ̀ ti tapa o. She can never make it. Àwọn tí wọ́n ń gbé ní àwọn bọ̀bọ̀, àwọn family, mo ti gbàgbọ́ family àwọn kìnnì kan, ṣé Raymond ni àbí kìnnì kan tó ń gbé yẹn.
Paul.
Wọ́n kàn mú wá.
Okoye.
Ó bẹ̀rẹ̀ iṣẹ́. Kí lẹ ti orúkọ?
Oh, àbúyá ọkọ̀ ṣe pé bóyá ọkọ̀ tó ń fẹ́ sìn bàbá jẹ́gẹ́jẹ́gẹ́.
No, kì í ṣe ọkọ tó fẹ́. Kì í ṣe ọkọ tó fẹ́. Àwọn tó gbé, àwọn tó mú bọ̀bọ̀ ìwọlé, Murphy Ray àbí Mukare.
Mukare.
Àmọ́ wọn dáadáa ní Kòròdú dáadáa náà. Àwọn ló gbé ọmọ, àwọn ló gbé.
Èyí wù mí.
Ẹ no, Mukare, Mukare. Ṣé èyí wù mí náà ń jẹ́?
Yes.
Ẹ̀hẹ̀. Àwọn ni wọ́n gbé wọlé tó bẹ̀rẹ̀. Ṣé rí tẹ́ bá máa mọ àwọn tó máa ṣeré tó dáa, tó ń ṣe nǹkan tó dáa, ẹ ti mọ̀ wọ́n láti inú eré. Ǹjẹ́ gbà wọlé rí Fúnkẹ́ Òjó, no, sorry, Fúnkẹ́ Akíndélé, kó ṣe pé ẹ senator, ẹ yọ̀dí sí mi lẹ́yìn, ẹ bá mi sùn lẹ́yìn gbogbo eré tí Mo mọ ọmọ ìmọ̀ nìyẹn. Ìyábọ̀ Òjó kọ́ lọ ká ọkùnrin mọ́ ọ́fíìsì kan bá sùn kan gbọ́ kọlọ́kọ. Ǹjẹ́ ti rí Fúnkẹ́ Akíndélé kó ṣe eré yẹn rí?
Irọ́.
No, you've got to respect yourself. From the moment I set my eyes on that woman, she's never act in a reputable manner in her life. So, do you think she's going to project that into her daily life? No. She might have gone through a lot of things in her life. Wọ́n rape mi kékeré. Àìmọye àwọn ọmọ tí, I'm sorry, grape. I'm sorry to say, àwọn gbọ́dọ̀ máa lo nǹkan bẹ́ẹ̀ lórí platform. Àìmọye àwọn ọmọ kékeré tí wọ́n grape, they make something out of their life. Because àwọn mi ò bọ́ta kan sọ. We know a lot of things like that happening in the family, happening in the neighborhood. Wọn ò bọ́ta kan sọ, ìwọ tó wá bọ́ta, o tún gbé jáde, ẹ wọ́n ṣe kíní kan, o wá ń lo emotional blackmail. Rather than you going back, a step back, kò mú life ẹ kò tún ṣe, irọ́ ni. You are going down the spiral again. So tó bá gbé eré yẹn jáde orí Facebook, orí YouTube láti gbé mama wo eré yẹn.
YouTube. Ló tán.
Nothing. Eré yẹn Làbákẹ́ onírọ̀ yẹn mi tí ìwòde nílé ni, because a lot of people ló ti ṣe lórí social media yìí tí wọn ò ní wo eré ẹ, tí wọn ò ní wí ìwọlé ní mo ò tí ìwòde ní, because n bá kàn rí màá kàn kọjá ń bẹ̀ ni kí wọ́n fi kí wọ́n fẹ́ wò fún mi ò fowó mi gbà tí wà lẹ́kọ̀ọ́ gan, mi fowó mi lọ wò ó rí.
Wàláì.
Mo máa ń pick eré tí mo fẹ́ wò ní tó máa kọ́ mi lọ́gbọ́n. Ẹ wo eré Tóyìn, ẹ wo eré Fúnkẹ́, ẹ wo eré àwọn Uche Montana, gbogbo àwọn yẹn, ẹ wò wọ́n. Ẹ wo eré Bọ́lájí Ògúnmọ́lá, ẹ wo eré ọmọ pupa yìí. Ṣé mo you watch them. Ẹ wo Kíkì, Kíkì bá wọn bẹ̀ ni o. Kíkì ti jù wọ́n lẹ̀.
Ìgbà mélòó?
Tí n bá sọ fún yín pé Kíkì is a multimillionaire, are you gonna argue with me?
No.
Yes.
Ah.
Kiki, yes.
Kíkì bá wọn bẹ̀.
All is street and Ó ṣe, yes.
Kíkì fi wọ́n sílẹ̀. Because àwọn yẹn kàwé. Ṣe rò pé àwọn people yẹn náà sí lórí social media ni? Ṣe rò pé wọn kì í wo fracas ni? But oníkálukú mọ ìdílé tó ti gbé wá. Oníkálukú mọ nǹkan tó bá wá sórí social media. They all went to her marriage, her daughter's marriage, but they all kept away from this fighting because fracas máa ń ba ayé èèyàn jẹ́ ni. Tó o bá dúró dúró, tó dúró tán, tó dúró síbi tó da, á ba ayé ẹ̀ jẹ́ ni. So that woman is gone, she's finished.
Pátápátá ni.
Ilé gbogbo nǹkan tí Lizzy sọ nípa bèbí yìí is true, kò sí rọ́nú ẹ̀. Ẹ béèrè pé kí orúkọ wo, ilé wo lorúkọ ẹ̀ wà nínú ilé yìí ní Nàìjíríà yẹn, because gbogbo bó ṣe ń pa owó wọn, owó àìmọ́ ni. Ẹ̀bọ́kọlọ́kọ sùn, ẹgbẹ́kọlọ́kọ, ẹ̀lọ́bọ́kọ. No, o ò lè máa wà tó yẹ kó o ní boyfriend tó yẹ kó ọkọlọ́kọ lọ́wọ́ máa dó káàkiri. Àìmọye kisiran táwọn kìíní máa ń ṣe kisiran na mi wọ́n bá ṣe máa ń pè ní mo náà rẹ kan tó pé ọmọ kí ló ti ń pè, ọmọ Uganda ní kisiran kisiran kisiran. So bí èèwọ̀ ó wà ń lé, bí olórí burúkú ti bí mo lọ́kàn lé, mo lálẹ́ ń ta. Ẹ wá sọ kí ayé àwọn yẹn da, ayé wọn lè da. Wọ́n á tún kó wàhálà bọ́ kọ́nu lé ni. Ọkùnrin tó ń ṣe gan kó wàhálà báyàwó because ìyàwó àfàfàfà títí kò ní jọ. So that is what these people are doing. Mi ò tí ì rí. I can tell you categorically that woman cannot even say, "I can give you 1 million today," because owó orí lórí ẹsẹ̀ lẹ́sẹ̀ náà ń fà tó fi make it.
Bẹ́ẹ̀ni o.
They are nobody and she will remain nobody for the rest of her life if she cannot change her ways, because ó ti bà yàwó èèyàn jẹ́ gidi gan ni.
For life. Gan ni.
Òun ló ní ìfẹ́ ló ní ẹ kí ló ti ń pè yẹn, gist lover yẹn. Ó bọ́ta ẹ, "I don't know this, I don't know that."
Òun ni.
Àwọn ṣe disgrace ẹ.
Irọ́ ni.
Wọ́n ń pè é pé ìwọ o ti lọ́ bá wọn polówó fún FAA. Ìṣe kò bọ́ta pé, "No, I'm only doing something o." Ó dákẹ́ síbẹ̀, ó sọ̀rọ̀. Àwọn àgbà tó wá bọ́ta kan tó disgrace ẹ. The disgrace was just too much. From one disgrace to the other ni. Wọ́n lọ́dẹ̀ ṣe máa ṣe ilé ayé àwọn onírọ́, àwọn ọbanilálẹ́ jẹ́, wọ́n lọ́dẹ̀ ṣe máa ṣe ilé ayé wọn nìyẹn. Ẹ má bínú pé mo dọ́rọ̀ wọn lẹ́nu because ọ̀rọ̀ ọmọ yẹn ó irritate mi gidi gan ni.
Agbára Ọlọ́run. Ah, no. Ibi ẹ̀yin nìkan ni.
Ó irritate me. And you can, I've been watching you, you really go for people.
Ẹ̀yin kọ́kọ́.
But when you actually come, mo ti ń gbọ́ látọ̀ ọ̀rọ̀ pé, ah, bàbá ẹ pagó sọ̀rọ̀ Ìyábọ̀ kẹ̀. Ah, ó jẹ́ pé ó ti jẹ́ tán nìyẹn kí tó wá gbọ́ gbogbo ẹ̀ pátá.
Ó ti jẹ́ tán. Ó ti jẹ́ tán.
So ẹ ṣé gan ni, ẹ má bínú.
Ah, no. Ó ti jẹ́ tán.
Ẹ ṣé gan.
Àtẹ̀yìn wí bá a ti ṣe lè máa correct wọn náà lélẹ̀. Ṣe you understand? Bí wọ́n ṣe máa correct rẹ̀ náà lélẹ̀. Ṣe é rí èèyàn ní pé kó má wáyàn, but tó bá wá ẹlòmíì tó sínú fracas, ó ṣeé ṣe ayé àwò, ewé àwò, warriors àwò, àwọn Gàmbàrí nation yìí náà wá wò. Àmọ́ tó bá ti lọ ń wà lẹ́gbẹ̀ẹ́ ibì kan, ó fẹ́ ta ọjà, ó ti kọ́kọ́ divide the market into two. Pé àwọn láyé irú show tó fẹ́ ṣe é sìn, kò sí bó ṣe lè rí kó dùn tó láyé kí gbogbo èèyàn máa pariwo, "Ah, show yẹn dùn." Warriors kan ló máa débẹ̀, warriors gidi o. Ayé ewé Ewé gidi ò ní débẹ̀ ní ewé gidi o. Nínú bó ṣe ṣe yìí gan pàápàá gan, ayé gidi gan pàápàá ò ní débẹ̀. Tá a bá rí ẹni tó ń jẹ́ bírú alábìíkẹ́ rádaràda yẹn ń bẹ̀, bóyá nínú àwọn dìdì nínú market tó wó tó ti pín sọ́nà mẹ́rin, ọ̀nà mẹ́ta tí wọ́n ti fẹ́ kúrò ń bẹ̀, torí gbogbo àwọn tó wà ní Yorùbá Circle yìí náà, kò sí tí ó sí nínú Warriors wọn wí ọjọ́ da. Ẹlòmí lè máa sọ pé I'm not in fracas, rọ́pọ̀ ń bẹ̀. Àwọn náà dẹ̀ ló máa ṣépè. Àwọn kan jẹ́ Tàbíkẹ́, àwọn kan jẹ́ ti Lizzy, àwọn kan jẹ́ ti Esabod. Ó dẹ̀ fẹ́ gbé ṣò jáde, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ti kọ́kọ́ ń condemn ẹ̀ náà nítorí ẹnìkan ṣoṣo náà ni o, àbí nítorí èèyàn méjì. In fact, irú èmi báyìí tí n bá ń gbẹ́ pé irú alábì èdè, èmi ò fẹ́ fi bẹ́ẹ̀ wo movie náà, àmọ́ tí n bá ń gbọ́ irú alábìkẹ́ yẹn nu movie, ó gbọ́dọ̀ jẹ́ Warriors kó lọ wo irú movie bẹ́ẹ̀ yẹn. Wàláì gàǹbàrí wí dìdí ní ẹ̀. Yes.
Ẹ pagbo, ẹ pagbo.
Ma.
Ẹ wò The Return of Arinze yìí, Wùmí gan wà ń bẹ, Wùmí ìyàwó Mohbad ó wà ń bẹ.
Irọ́ ni o, àbólòṣì lọmọ Ìyábọ̀ Òjó yìí ni.
Bẹ́ẹ̀ olè náà ń ṣe ń bẹ̀ tán pé gbẹgbẹgbẹgbẹgbẹ, ìyẹn lèmi á ní káwọn ọmọ mi wò.
Ah, àbúwèrè lọmọ Ìyábọ̀ Òjó yìí ni. Wùmí wà ń bẹ̀kẹ̀. Ah, ẹ jẹ́ à ń retí kó gbé jáde, à ń retí kó gbé jáde o. Ṣó lóun ṣìyà wèrè léèyàn ni, òun jẹ́ létí kunkun ni tẹ́lẹ̀ ló máa fi mọ̀ pé àwọn play kan wà téèyàn gbọ́dọ̀ máa ṣe. Ìyàwó Mohbad wà ń bẹ̀kẹ̀, ìyẹn náà dẹ̀ wà ń bẹ̀, ó dẹ̀ lóun ṣe art. Àbórí àwọn pípì tẹ̀ dàrú ni. Ó kàn dàbí pé bóyá kò sówó lọ́wọ́ ẹ̀, bóyá kò sí owó lọ́wọ́ ẹ̀, kó wá wòó pé jẹ́ kíkọ́ lọ kó àwọn arebi pa rádaràda yìí, kó n ṣàkàn lù wọ́n ṣá, kó ṣàkàn sọ pé Ìyábọ̀ Òjó ló ṣe ẹ̀, òun náà ló ṣe ẹ̀. Ẹ understand, ògo ti fẹ́ kú, kó wá wòó pé jẹ́ kí n kàn lọ mọ́ àwọn elébi. Èlò náà ló máa fún irú àyàmọ́ alábìkẹ́ yẹn? Bóyá 2,000. Of course, irú kinní gan Fọlá Tinubu, ó lè gbé 5,000 lé lọ́wọ́, àbí kò tẹ̀ má fún wọn lówó rárá. Ẹ bá mi ṣe náà, ẹ̀yin náà ẹ fi popular, ẹ má worry, máa introduce sáwọn bàbá aláyé kan, máa fún yín lówó gidi. Irú ẹ̀ ní àárí rádaràda Fọlá Tinubu pẹ̀lọ́kùnrin bíi mẹ́ta, pẹ̀lọ́kùnrin bíi mẹ́ta, ìkan kiss, ìkan fọwọ́ gbàdì, ìkan ṣe video call ní ẹ́. Ìgbà mélòó náà lálábìkẹ́ máa fi join? Ìgbà mélòó? Ṣebí kí bàbá aláyé gbé 1 million lẹ̀, kí Ìyábọ̀ Òjó kó kọ́kọ́ yọ 500,000 orí ẹ̀ fara nínú 500,000 tó tún kù, kó wò pé ṣé bí alábìkẹ́ ni ó yàwó gba 200,000, ó yá lọ bá daddy ní tiẹ̀, kókó lọ fọwọ́ pa daddy láyà. Àwọn rádaràda rádaràda rédèrèdè tó kàn kó àwọn ọmọ yẹn ṣe nìyẹn. Kó tó di pé Fọlá Tinubu gan mọ̀ ẹ́, àti ìfi bẹ́ẹ̀ gbọ́ kí Fọlá Tinubu ní pòun ní boyfriend kó tó mọ̀ Ìyábọ̀ Òjó. Gbàrà tó mọ̀ Ìyábọ̀ Òjó, a ti ń ka ọkùnrin mẹ́ta lórí Fọlá Tinubu. Ìyábọ̀, ṣé ohun tó ń kọ́ àwọn ọmọ lady yìí ni táwọn ń pè ní queen mother, tínúwọ̀ náà ń dùn? Ntẹ́nìkan sọ ní pé queen mother tó ń pè yẹn, ó máa ń fa àwọn ọmọ yẹn ṣiṣẹ́ aṣẹ́wó ni. Ó ṣe kò tí ń wọ̀n báyìí, torí gbogbo ìgbà tí Ike Kẹ́mi sì ń gbá Fọlá Tinubu tó ń ra audio mọ́tò, tó ń kọ́lé fake, èmi ò rí kọ́kọ́ gbé kó jáde pẹ̀lú ọkùnrin kankan yàtọ̀ sí ìtàlùjọ kan ṣe tán fìdí gbòdì o. Níṣe tó ti lọ bá ní IG tó ti gbé ẹ jáde, tó ti sọ pé ìwọ ni kinní kan kinní kan, a ti rí ọkùnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú Fọlá Tinubu. Ẹwà alábìkẹ́ yìí sì, mi ò mọ̀ bóyá ó marry àbí kò marry o, mi ì mọ̀ o. Bó tó bá jẹ́ pé kò tí ì marry ni, ẹ kọ́ sílẹ̀. Níṣe tó lóun súnmọ́ Ìyábọ̀ Òjó yìí, a máa bẹ̀rẹ̀ sí ní rí oríṣiríṣi ọkùnrin pẹ̀lú ẹ̀. Ìyábọ̀ Òjó, ayé ẹ ti ṣe wá ń bàjẹ́ náà ẹ, ayé ẹ ṣe ń fọgbọ́n bàjẹ́ systematically báyìí náà. Ìyábọ̀ Òjó, ìwọ yìí nìkan lọ́dọ̀ Dino jẹgẹjẹgẹ gan tún ti fẹ́ máa sọ dàbí ipò tí ń fipá ta ẹ́ dànù. Ó wá ń ṣe orí burúkú títí títí títí, ó jẹ́ káwọn ọmọbìnrin yìí náà kan ní láárí mọ́. Bó ṣe ń gbé wọn fún kan ló ń gbé wọn fún kejì. Wọn ló tún mú ìyàwó Mohbad, ó tún fi sínú ṣóò lẹ́ni tí wọ́n ti sin ọkọ ẹ̀. Ẹ̀yin bí ẹ̀yin, ìwọ yìí tún dájú léèyàn o. Ìyábọ̀, ó tún dájú léèyàn o.
Tó bá fẹ́ fún Wùmí lówó, kúkú fún lówó ju pé kó wá ní kó wá máa ṣe ṣó lọ. Ọlọ́run, tó bá fẹ́ fún Wùmí lówó, kúkú fún lówó ju pé kó ní kó wá máa ṣe ṣó lọ. Ah, lẹ́ni tí ọkọ ẹ̀ sì wà ní mọ́ọ̀gì tí wọ́n ò tí ì sin. Ah.
Bẹ́ẹ̀ ẹ pa gbówó bẹ́ẹ̀, ọ̀dọ̀ Láyọ̀ mo ti rí. Láyọ̀ ló kú bá wa ṣọ bẹ́ẹ̀, Láyọ̀ ló bá wa.
Ẹ kúkú lè purọ́.
Ibẹ̀ mo ti rí, mo ní Jésù ilé ìbá.
Mo rí náà tán ya píkṣọ àwọn wọn rẹpẹtẹ, mi tẹ mọ̀ bóyá ó máa wà nú wọn náà nìyẹn. Ẹ mọ̀ pé mo nígbà tó dẹ̀ jẹ́ pé fítà gan ti ba gbogbo ẹ̀jẹ̀, kò jẹ́ ká tiẹ̀ dá wíìsì mọ̀. Òótọ́ ni, òun leléyìí.
So ẹ mọ̀, so she's using those style to spit Tokunbo and Lizzy.
Òun leléyìí o, òótọ́ ni.
Wàláì, Lizzy yèyé mẹ́ṣọ́ ò lè fọ́ láyé, wọn lè fọ́.
Òun leléyìí.
Láyé
Ṣe bóun ní.
Wọn ní.
Ẹ jẹ́ kí n wò bóyá mo lè gbé sí big screen. Ah. Òun leléyìí àbí? Ah.
Is the one.
Ó parí o. Ìyábọ̀ ilé ganan pè ní iye Jẹ́mílá, bàbá Jẹ́mílá, iye Jẹ́mílá, wòríwé wò ṣe, iye Jẹ́mílá, bàbá Jẹ́mílá, iye Jẹ́mílá. Orí ẹ ti dàrú, Ìyábọ̀.
Wẹ́ríwó rẹ̀ ga.
Iye bàbá pàdé lókè, dandan ni ká pàdé nísàlẹ̀. Iye Jẹ́mílá, iye Priscilla ni bàbá wa sọ́sì yan, iye Priscilla, bàbá Priscilla, wòríwé wò ṣe, iye Priscilla, àbí kí lórúkọ ọmọ ọkùnrin yẹn náà o?
Ẹ mọ̀, ẹ pa gbó lára clips kan tí lẹ tí Sister Láyọ̀ tó bá wa gbé sí ibẹ̀ ni mo ti rí pé inú fíìmù yẹn náà pápápápápá bí olè bí àfọwọ́rá náà gbogbo ẹ̀ ó ní pápápápápá yẹn ó ti fi hàn. The return of Harrison, what is the excess?
Harrison káàbọ̀, alákọ̀ọ́rí tó ń return Harrison.
Mi mọ nǹkan tẹ́ ẹ̀ káwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́ gbọ́ òfò pẹ̀lú fíìmù yẹn yóò ṣì tẹ́ ẹ̀ ṣe kẹ́ kó má ṣe anything, kẹ́ má ṣe anything. Bẹ́ẹ̀ ṣo lè ẹ máa ṣe olóṣó, bẹ́ẹ̀ ṣe kíní fíìmù rádaràda, fíìmù yóò tiẹ̀ wújì.
Abẹ́ rí.
Fáwọn ọmọ yẹn.
Ẹ wọ àwọn tó lọ kó sínú fíìmù, ẹ wọ àwọn tí Ìyábọ̀, ayé ẹ̀ ṣe ayé ẹ̀, èpè Lizzy ló jà yìí o. Ọlọ́run, abẹ́ rí wọn, abẹ́ rí wọn.
Bí wọn ò lè wọ́n ṣe olóṣó, wọ́n ṣàkóso jágajàga fíìmù ní mínì from A to Z, ẹ ti máa mọ nǹkan tó wà nínú fíìmù yẹn.
Bẹ́ẹ̀ni. Harrison káàbọ̀ ló ṣe dáadáa, abẹ́ rí Ìyábọ̀. Ojú máa ń gbà mí tì fún ẹ, ń gbà mí ṣá. Harrison káàbọ̀, ṣé dáadáa ló dé? Ìyábọ̀ tí ń retí rẹ, nítorí Ìyábọ̀ nìkan ló máa wo fíìmù yìí. Wà láìtàláì, Ìyábọ̀ nìkan ni mo lè sọ pé ó máa wo fíìmù yìí, nítorí ká má lọ sọ pé a ti ń retí rẹ. Ìyábọ̀ tí ń retí rẹ. Harrison, ṣé dáadáa ló dé? Ẹ̀wọ̀ Harrison náà tó ń fọwọ́ gbomú.
Ẹ máa ti mọ̀ kékeré tí wọ́n ṣe yẹn gbẹ máa ti mọ̀ pé kí náà lọ jàǹbẹ̀, wọ́n gbé bọ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Ṣé ìyẹn ni èmi á lọ fún èmi òun sinimá? Nonsense.
Ẹ wo, ẹ jẹ́ kí n máa lọ ná. Mo kí gbogbo yín dáadáa, ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni, a kí yín o.
Ẹ̀ka gbẹ́jẹ́ kèmí sọ̀rọ̀ ṣe rí.
Ẹ sọ̀rọ̀ ká tó close.
Olúwa ti fẹ́ ìyá ìbejì wo ọlọ́ aṣọ́nà ẹni rere o.
Àmín o.
Má gba owó kankan lọ́wọ́ òkété o, má gba owó kankan lọ́wọ́ òkété o. Mo mọ̀ pé ó máa ti gbọ́ sítórì ìyá ìbejì Folúṣọ́. Àwọn ìbejì kan àrí kó gbé àwọn ìbejì ọmọ yẹn Folúṣọ́ síta, ó kàn kó gbé wọn síta. Má gba ẹni owó o, àìsàn oníṣẹ́ o.
Àmín o.
Ò ní dá àwọn ọmọ ẹ sílẹ̀ fún àwọn aláwọ̀, àwọn aládánwò táyé wọn ti jóná o.
Àmín o.
Má gba ẹni tí òkèlè gbígbẹ pẹ̀lú tọ́lẹ́rùn ó sàn ju ilé tó kún fún wàrà tó yí tó ẹ pé ìjọ̀gbọ̀n, wàhálà, ìfòòró ló kún síbẹ̀ o. Má gba ẹni owó kankan lọ́wọ́ òkété jọ. Ọlọ́ aṣọ́nà ẹni rere o.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ìwọ ló máa ṣèyá àwọn ọmọ ẹ o. Olúwa ti fẹ́ jọ nítorí Ọlọ́run, nǹkan tèmi fẹ́ sọ fún ẹ nìyẹn. Then àgbàlá sórí àgbàlá tó bá tọ́jú àwọn èso ìbejì tó náà fún ẹ yẹn, Wàláì tàláì, gbogbo nǹkan ó máa ṣe kínní fún ẹni tó bá tọ́jú àwọn ọmọ yẹn, because Ọlọ́run ṣe é lóore gbáǹkọ́. Níwọ̀n tó ẹ pé ọ̀lẹ ní alápá má ṣiṣẹ́, ó tún wọ̀ ẹ́ sùsùsùn, ó taari ìbejì sí ẹ. Kí ló yẹ kó ṣe? Kó gbàlù, kó jó, kó tọ́jú ẹ̀. Òun lọ ra mọ́tò bọ̀gìnì bọ̀gìnì, kó tọ́jú àwọn ọmọ. Ọ̀lẹ alápá má ṣiṣẹ́, ó lè jágbà ẹ tó yẹ kó tọ́jú Bólú ọmọ yẹn. Ó ní pé kò ṣe CS, Ọlọ́run nífẹ̀ẹ́ ọmọ yẹn. Ṣé ọmọ yẹn ló yẹ kó má tọ́jú? Alábùkù èèyàn.
Òun ló kọ́kọ́ bímọ ọkùnrin fún ẹ.
Tọ́jú Bólú o. Tó bá ti fẹ́ jẹ́ kí ọ̀nà ẹ lọ sí rere, kó tọ́jú àwọn ìbejì o, because tó o bá ti tọ́jú àwọn ìbejì ẹ, ọ̀ ní la ọ̀nà fún ẹ, nǹkan ó máa jọ́nà fún ẹ ni tó o bá tọ́jú àwọn twins, because orí owó làwọn ọmọ yẹn. Tó bá tọ́jú wọn, wọ́n á fi àwọn oríṣiríṣi, wọ́n á fi kún ẹ lé bọ̀. Tó o bá ti tọ́jú wọn, àwọn gò ní lànà fún ẹ ní Démọ́lá Amúsàn ó lè Jágbà, olójú kòkòrò, alápá má ṣiṣẹ́.
Olè àbólè.
Òkété, ìwọ múra sí sórí òun ló wà wájú ẹ yẹn, òun ló sórí Fọlúṣọ, ó ti ń nà ẹ ní passion. Àwọn ò ní sọ anything because ìyá ìbejì gan wọn ò fi ẹ́ sílẹ̀. Àwọn ìbejì ẹ̀, ó ní láti tọ́jú wọn. Tó o bá tọ́jú wọn, kékeré níyà tó ń jẹ. Mo dẹ̀ mọ̀ pé lọ́kàn ẹ̀, ìwọ gan ò regret wípé ìbámọ̀ kó má ṣe bọ̀, ó ṣe ó dáa pọ̀, ó lè ṣe ọmọ.
Ẹ ṣeun gan ni. Ẹ èmi gan tẹ̀ ti sọ fún ná kí ìyá alájẹ tó bá ń gbọ́, kó yà tètè lọ bá wa stop ẹ̀, kó jẹ́ kí bàbá ọmọ máa gbé take care ọmọ ẹ̀ lọ. Ìyẹn ò sọ pé wò take care ìbejì. Òkété, fáwọn ọmọ yìí lẹ̀, ẹ má tún fi wọ́n dájọ́, ẹ má fi wọ́n dájọ́. Tí Folúṣọ́ la ṣe ń rán lọ up to date. Àwọn yẹn sì àwọn ibi tó mọ àwọn ìbejì àwọn yẹn sí, kò jẹ́ kí àwọn family Folúṣọ́ kan rí ìbejì. Wọ́n lọ gbé wọn pamọ́. Ibi tó gbé wọn sí, wọn fún wọn lóúnjẹ. Ọmọ Dọ̀kásì burú gan o. Ibi táwọn ìbejì yẹn wà sí, wọn fún wọn lóúnjẹ. Wọ́n ní ní o, mo máa ń sọ tí mo ń tẹnu mọ́, wọ́n ní téèyàn bá rí àwọn ìbejì yẹn sìn, àánú àbí a máa ṣèyàn. Ẹ wò gbà tí mo tẹ̀ tí ń pariwo, wọn ò gbé àwọn ìbejì yẹn jáde o. Wọ́n ní wọn ò ṣe é rí mọ́, wọ́n ní wọn ò ṣe é rí mọ́. Dọ̀kásì, ah, NGO ikú tó gbélé yóò dá rárá. NGO ikú tó lóò gbélé kò dá rárá. Dèdè lẹ́ni ẹ jẹ́ kí ìyá Folúṣọ́ àbí ìyá Folúṣọ́, ẹ jẹ́ kí àwọn ìbejì kan rí ìyá ìyá wọn. Ń wò jẹ́ pé ibi tẹ́ ẹ gbé wọn sí, ẹ̀ tọ́jú wọn bẹ́ẹ̀ ṣe tọ́jú ìyá wọn náà ní títí tó fi kú. Tẹ wá ná billions lẹ́yìn tó kú tán. Àwọn ọmọ tún ti wá ń sìn o. Mo mọ̀ pé nǹkan máa ṣe náà ni pé ẹ lọ́ máa bọ́ wọn sìn pé kán tètè jẹun, kán jẹun yó dáadáa kẹ́ tó wá gbé wọn síta, torí ẹ ti àbádọ́ wọn tẹ́lẹ̀. Bàbá wọn gan pàápàá, ẹ̀kẹ́ ẹ̀ papò ni. Ọmọ tó bí ẹ̀ fresh tẹ́lẹ̀ kó tó di pó mọ̀ yìí, ẹ̀kẹ́ bàbá àbèjì ó papò pátápátá, ẹ̀ rí sign ebi lára ẹ̀ ká tó wá sọ àwọn ọmọ. Níṣẹ́ tá a ti ń sọ almost 3 months ń sìn tán gbá àwọn ọmọ yẹn jáde, wọ́n lè ti máa lọ fún wọn lóúnjẹ jẹ. Bóyá wọ́n á change díẹ̀, tó bá wá change díẹ̀, wọ́n á wá gbé wọn síta. Ẹ wá àwọn ọmọ tán ní pé wọ́n tọ́jú, ṣáwọn ọmọ ilé ìjà, àwọn tí wọ́n tọ́jú, ṣáwọn ọmọ ilé ìṣe kínìkan kìnìkan, kó tó dípa bẹ̀rẹ̀ sí ní sọ. Àwọn ọmọ yẹn rù kan egun ni. Àwọn ọmọ yẹn wọ́n rù kan egungun ni. Wọ́n ní tó bá wọṣọ sí wọn lọ́rùn báyìí, ṣe mọ àwọn bí aṣọ wa dà lẹ́gbẹ̀ẹ́. Thank you, Fly It. Aṣọ yẹn máa wá dà lẹ́gbẹ̀ẹ́. Fly It Global Travel, thank you ma. Wọ́n ní bóyá àwọn ọmọ ẹ ṣe wà nìyẹn. Mo dẹ̀ mọ́ pé òkété òun like manipulative system náà, á ti máa lọ fún àwọn ọmọ ẹ lóúnjẹ. Bóyá oúnjẹ yẹn ò tí ì wọ̀n dáadáa lára àwọn ọmọ yẹn, so kò tí ì gbé wọn síta, kò tí ì gbé wọn síta. Nígbà tó bá dàbí pé àwọn ọmọ yẹn look fresh díẹ̀, asáré gbé wọn síta. Àwa lóun debunk nǹkan táwa sọ àbóhun káńtà.
Àwa mú fi ba gbogbo face àwọn ọmọ yẹn.
Pátápátá, bíi ti tẹ̀mù ní káwò àbí bíi ti content ní káwò jàre. Ẹ bá rí tẹ̀mù náà tó bá gbé picture tẹ̀mù síta, ẹ wò pé kí ló dé? Inferiority complex yìí máa ń bẹ ẹjà kẹ́. Ọmọ rèé o ló fi tàìrọ́.
Á ti da gbogbo filter, á ti fi bojú ọmọ tán. Nígbà bá máa gbá àwọn ìbejì náà jáde, ìgbà mélòó kí ni filter ṣe tì? Ọmọ tó tí ní tẹ́lẹ̀, ìgbà mélòó ló máa fi yọkùn tó máa fi tóbi? Gbogbo ìyẹn náà làwa náà mọ̀, àmọ́ jẹ́ ká ráwọn ìbejì o. Ìyá Folúkẹ́ ó fẹ́ ráwọn ọmọ ọmọ ẹ̀. Ẹ máa ẹ ìwọ àtàwọn bàbá àbèjì gan, ẹ máa dájú léèyàn kẹ àtẹlẹ́rí ibú táfíkàt.
Ìkà ni wọ́n náà.
Ìka gidi. Ẹ tí ẹ rò pé ìyá yẹn gan, ó máa ní feeling fáwọn twins yẹn. Nítorí pé mi gan tẹ̀sí ọlọ́wọ́ síbí ni mo ní ẹ bá mi wáyàn, ó yẹ ká ṣe díẹ̀ ní àwọn ọmọ ìbejì yìí. Bí ọlọ́wọ́ síbí dẹ̀ ṣe bí pé mò ń ṣeré Nìkẹ́ àmúdẹ̀ mí nẹ o. Ọlọ́run, mo mí nẹ o. Tani mo wà Nàìjíríà ni màá ti wá bí màá ṣe wá lọ́ọ̀yà kan. Ó yẹ ká ṣe dé díẹ̀ ní àwọn ìbejì yìí. Gbọ̀tọ̀ ọlọ́wọ́ síbí bóyá ó rò pé mò ń ṣeré ni.
Wọ́n bá ṣe, wọ́n bá ṣe.
Ọlọ́wọ́ síbí máa rò pé bóyá mò ń ṣe, ó lè má believe pé mo mí nẹ. Mo mí nẹ lóòótọ́ o, mo mí nẹ lóòótọ́ o. Mo ti bá sọ́lá ìmọ̀ye ìgbà àlá díẹ̀ ní àwọn ìbejì yẹn sí afẹ́ ṣe. Wọ́n ní nǹkan jọ yẹn kò mí nì wọ́n gbọ́ àwọn méjèèjì bá àjọ bọ̀sẹ̀já ṣe mo fẹ́ ṣe, mo wù mí ká ṣe DNA. Mo ti bá Ṣẹ́gun sọ, mo ti bá ìyá wọn náà sọ, wọ́n ní kò sí problem. Omi nǹkan mọ processing tó máa lò náà ni. If not, mo wish tàṣiṣe, mo wish àtiṣe. Mo ti bọ́ lọ́wọ́ sọ láìmọye ìgbà lọ́wọ́ sọ báwo, ọlọ́wọ́ gbé ọlọ́wọ́ síbí báwo ni àwọn ọmọ yìí, ẹ jẹ́ ká ṣe DNA wọn. Ibi tá a sọ sí náà lọ lọ́wọ́ síbí ń parí ẹ̀ sí jàre. But anyway, bó pẹ́ bóyá ṣá, àwọn bóyá tọ́lọ́run bá bá mi kó sí ọlọ́wọ́ sí bínú àbẹ́nìkan tó bá wà Nàìjíríà, wọ́n ti bá mọ bí mo ṣe máa ṣe. Torí tá bá tiẹ̀ gba lọ́ọ̀yà ńgbà tá bá mọ ibi táwọn ọmọ wà, ìyẹn náà ló tẹ́ kàn ṣe mí. Torí bàbá àbèjì yẹn sìn gan, kò sẹ́ni tó mọ ibi tó wà dáadáa kan yàtọ̀ sí Dọ̀kásì náà ló fi bẹ́ẹ̀ mọ ibi tán wà. Àdẹ̀wà gbé kọ́kọ́ gbé lọ sí kóòtù ni, àbí tó bá fẹ́ ṣe voluntarily ipò òkè o, ṣẹlẹ̀ fẹ́ ṣe DNA àwọn twins ni, mo volunteer, ó yá, ẹja ká lọ. Mo dẹ̀ ṣé wọn yẹn dẹ̀ rékè kò ní fẹ́ ṣe. Ó lè jẹ́ pé bóyá tá a bá sì gbé lọ sí kóòtù, táwọn ọlọ́pàá tí àwọn jọ́ọ̀jì tán bá wa dá sí, bóyá ló ṣẹ̀ṣẹ̀ máa ṣe. So gbogbo yẹn náà mo ti bọ́ lọ́wọ́ síbí discuss, but àti rí ọ̀nà àbáyọ ní jàre. Ó kàn jẹ́ pé òun yẹn kàn jó lòṣì náà ní náà. Ṣé kò yẹ kó jẹ́ kí àwọn twins yẹn kọ́ lọ máa wò yá ìyá wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan? Ẹ́ ṣé kò yẹ kó sọ pé kọ́ lọ máa wò yá ìyá wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan? Àmọ́ ń gbò jẹ́ pé ìgbẹ́ ìdájí ló ń control wọn. Ibi táwọn náà bá ti rówó náà ń lọ. Olóṣì tó ṣe títí tó fi pa ìyàwó ẹ̀ dànù nìyẹn. Owó yìí ni. Anywhere belle face na front. Àwọn olórí burúkú. Ẹ wo, ó dàbọ̀ nìyẹn o. Ọmọ òkìkí ọlá, God bless you. Ìyá ọba, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Gbogbo yín pátápátá ni mo kí o. Ẹ̀yin tí Facebook, ẹ̀ ní ṣàṣetì lágbára Ọlọ́run. Ẹ̀yin tí TikTok, ẹ̀ ní mọ̀ ṣòṣò ní mọ̀ wá o. A máa lọ rí, a máa bọ̀ rí pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn ní púpẹ́ padà dé láti wọṣẹ́ báyìí o. Bóyá lágbára Ọlọ́run, tọ́lọ́run bá tó fún wa ní àǹfààní lọ́la, ó ṣeé ṣe ká jáde, ó ṣeé ṣe ká tó jáde padà. Ṣẹ gbọ́? Ó dàbọ̀ nìyẹn o. Bye bye, God.